Àsìkò rìn lẹ́sẹ̀ àṣẹ̀ṣẹ̀ kó ire ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí tán ṣe bóun ló mú mi wọlé dé bí ọmọ oníhun ayọ̀ ní ẹyinjú olú ọmọ Ràṣídátù. Ìrìn àsìkò ni mo máa ń rìn lẹ́sẹ̀. Ìrìn àsìkò ni mo máa ń rìn lẹ́sẹ̀ ló gbé mi délùú Ìjẹ̀bú. Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Ìjẹ̀bú ọmọ onílé owó jìgbìjìgbìjìgbìjìgbìjìgbìjìgbìjìgbì abilẹ̀kùn ọ̀rọ̀ kìkìkìkìkìkì. Ọ̀tún ló fẹ́ yà sí ní àbòsí nílé owó. Ìjẹ̀bú ọmọ èrè ni wà nílé Ọlábísí Ràṣídátù ìràwọ̀ lọ́mọ. Tíjọ́ tayọ̀ ni mo fi kí mo tún ráyọ̀ màmá Fúsá Ọlámídé. Pàtàkì lọ́jọ́ abínijẹ́ nínú ayé ẹni, ọjọ́ tí màmá ò lè gbàgbé nílé ayé ẹni. Ọjọ́ tí wọ́n ń kí yẹyẹ ẹni kú ewu ọmọ. Ọjọ́ tí wọ́n ń sọ fún bàbá wípé ó kú ayọ̀ ọmọ, àwọn dúpẹ́ omi ò dànù, àgbè ò sì fọ́. Bí a bá dúpẹ́ lọ́wọ́ aláwùrà bí kò léèwọ̀. Ọlábísí ìràwọ̀ lọ́mọ, èmi kú ọkú oríire ọjọ́ òní lágbára dániwáyé òní ṣe tọdún tó ń bọ̀ nínú sàárè sàmí kò gbé tó àdúrà mi. Wẹ́sọ̀ ọmọ alágẹmọ 16, màmá Asiata Ọlámídé máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan ṣe bí ìwọ lọmọ alágẹmọ 16, Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀. Ìjẹ̀bú ti kúrò lágbègbè lásán, Ìjẹ̀bú parapọ̀ wọ́n dìlú ńlá, Ìjẹ̀bú pọgbọ́n pọ̀ wọ́n tàn káàkiri jánú ilé jánú oko, àwọn ọmọ Ìjẹ̀bú ṣèyàn. Abúlé ṣọwọ́ ọmọ alárẹ̀ wẹ̀sọ́. Ọlábísí ọmọ alágẹmọ 16, olówó sílẹ̀ sánìran bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ọmọ eré ni wà. Mo tún ráyọ̀ o. Nání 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 ohun anílà, nání aṣẹ́gìtà, nání èpògì, ìwọ ti nání ilé bàbá tó bí ọlọ́mọ náà, ọmọ mẹ́mú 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 mẹ́fí wọ̀n. Ṣé bí wọn lọmọ ìmọ̀lẹ́ àfàlẹ́jà ńlẹ́ Ràṣídátù aya Kéwúṣọlá Ràṣídátù ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ọmọ Àwùjalẹ̀, ìwọ lọmọ bá ń ta ọmọ arígbá ńlá buwọ́ ni wọ́n ń kí ìran bàbá tó bí ọlọ́mọ ni wọ́n ṣe ń kí yín wípé òrìṣà jẹ́ ńlá bí onílé yìí, ọmọ arígbá ńlá buwọ́, ọmọ afọwọ́ bí ẹni fọ́yangan Ìjẹ̀bú, ọmọ àfìdípọ̀tẹ́mọ́lẹ̀ àfìdípọ̀tẹ́mọ́lẹ̀ tó bá ṣe bíi tìjẹ̀bú òde pé ọmọ ọlọ́nà gbọ̀n jòlòjòlòjòlòjòlòjòlòjòlò. Ọmọ òrìṣà jẹ́ ńlá bí onílé yìí, ọmọ abẹ̀já borí, ọmọ Ìjẹ̀bú ṣèyàn gan ni, abúlé ṣòwò làwọn ọmọ Ìjẹ̀bú jẹ́. Ìran bàbá yín ní ìnáwó sílẹ̀ kóyìnbó tó dé, òyìnbó dé tán owó ọ̀hún tún ya jaburata ni. Ni wọ́n ṣe ń kí ìran bàbá yín wípé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó, ọ̀tún Ìjẹ̀bú owó, òsì Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, itọ́ Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ pátápátá ni wọ́n lówó lọ́wọ́ porogodo. Ọmọ alágbádá àdéhùrẹ́, ọmọ òṣùpá ń yọ lókè wọn ní kò kún tó, wọ́n ní ẹni ọwọ́ rẹ̀ bá tókè ní kó tún un ṣe. Ǹlẹ́ ọmọ ajẹgbẹ́lúra, ọmọ arójòjòyè, ọmọ arójòjòyè, ọmọ adélé tẹjítẹjí, ìwọ lọmọ dákúrè mí, ọmọ awúre fàṣẹ bánú, ọmọ olówó tí joyè méjì papọ̀ tí wọ́n bá jáwùjalẹ̀ tán wọ́n á tún jẹ́ dákúrè mí, ọmọ ọlọ́jà tí wọ́n ná tòrutòru, ọmọ létí òjá béèrè tóko, ọmọ adáṣọwọ́lẹ̀ bí òyìnbó. Ọlábísí ìràwọ̀ lọ́mọ Ràṣídátù ṣe bí tiẹ̀ di méjì nílẹ̀ Ìjẹ̀bú, ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ bíbí iná Ìjẹ̀bú ni orí ló fi rìn wọ́n náà Ìjẹ̀bú, wọ́n tún fi ọláya nílùú Ìjẹ̀bú, ó wá kíra rẹ kú oríire Ìjẹ̀bú ọmọ eré ni wà. Tó bá wù Ìjẹ̀bú àwọn ní ẹ̀ní wíní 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 wíní, mo ní tó bá wù Ìjẹ̀bú àwọn ní ẹ̀ní wíní wíní. Tó bá wù Ìjẹ̀bú á fi ẹni ẹ̀ tó kù sọdún àgẹmọ, ẹ̀yin lọ́mọ alágẹmọ abijó wíní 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 wíní. Wọn ò kúkú mẹ́gún ọgbọ́n bàrà rí, ibà yín ló mẹ́gún ọgbọ́n rẹ mọ́. Ìwọ lọmọ afíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápe náà. Ọmọ adúrúmọdé o, ǹlẹ́ ọmọ adúrúmọ́sùgbẹ́dìẹ jẹ́, ọmọ aládìyẹ òkòkò mọ̀gà, èyí tí fẹ́yìn rẹ̀ yé bí awọ́ jìgbìjìgbìjìgbìjìgbì. Wọ́n ní yìnyínyìnyín ká ní ó lè ṣèmí ní Ràṣídátù fi ní kí n dúpẹ́ lọ́wọ́ adé orí òun. Ó ní pàtàkì ládé orí o, pàtàkì ládé orí o. Ó ní kókó ni akọ́ jẹ́ láwùjọ obìnrin. Muhammad Awal Abọ́lọ́rẹ́ Akéwúṣọlá o, bí ò bá sí ti etí ní orí àdàbí àpólà igi.
Ọlá èjìká laṣọ fi ń ṣe rẹ́gí ara. Ó ní bí ò bá sí ti adé orí òun ni níbo lòun ìbá wà. Ẹ̀yin lọ́mọ aládìyẹ òkùnkùn mọ̀ká. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ mọ́ yọ̀ mọ́ ohun tí ń ṣe ni òkú lè pa ni. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ sè, pupa tó mọ bẹ́ẹ̀ sè òkúkú sílé. Ẹ̀yin lọmọ mo rẹ́yẹ méròkò, àsìkò tí mo rókò ẹyẹ sì ti fò lọ. Ọmọ mo ní ṣúlé mèrò bẹ, ọbẹ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ò mọ́lé bàbá tó bí ọlọ́mọ. Ṣé bẹ́yìn lọmọ onígbó mọ̀dèmọ̀dè, ọmọ onígbó mọ́wọ̀mọ́wọ̀, ọmọ onígbó kan àjèjì ò gbọ́dọ̀ wọbẹ̀, àjèjì tó bá wọgbó bàrà yóò dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ èrè nìwà. Ìràwọ̀ lọmọ ní bá a bá ṣe ni lóore ọpẹ́ làdú, ó lẹ́ni tó ṣe ni lóore bá ò bá dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ó ní kí èmi ẹyinjú olú ọmọ bẹ̀rẹ̀ dúpẹ́ láti ọ̀dọ̀ bàbá wa Alhaj Abdulyekin Parakoyi, Mohammed Awal Abọlọ́rẹ́ Akéwúṣọlá, Sheikh Umar Musa Akéwúṣọlá, Alhaji Moshood Ìṣọ̀lá Olúbáyọ̀, Alhaji Akéwúlérè nílùú Ẹ̀pẹ́, Madam Yetunde Ajayi, Madam Adéọlá Adésànyà, gbogbo yín ni mo kí tán pátápátá porogodo. Ó ní gbogbo ohun tí mo bá ní ní kí n fi kí Alájà Rúkàyátù, ọ̀rẹ́ òun bí ọmọ ìyá òun ní í ṣe. Èṣù kò ní yà yín, ẹ ṣàmì kẹ́ gbé tó àdúrà mi. Alájà Ọmọláyọ̀ Látìfátù, Oyin Sọlá Bàlíkísù náà gbẹ̀yìn níbẹ̀. Gbogbo ẹbí Adésànyà pátápátá ni mo kí o. Ẹbí Akéwúṣọlá gbogbo yín ni mo kí pátápátá. Ẹbí Olúbáyọ̀ n ò yẹ nìkankan sílẹ̀ o. Ó ní gbégbé kì í gbé sóko lágbára láwùrà bí ẹni tó wà lájò ní gbé sájò. Tó fi wá kárí gbogbo ọmọ oṣù Dísẹ́mbà pátápátá. Ọlábísí Ìràwọ̀ lọ́mọ ló ní àṣẹ yìí ṣàmọ́dún fún gbogbo yín pátápátá nílé lóko àti lẹ́yìn odi. Ayọ̀ ní àyọ̀ Ràṣídátù ọmọ Jímọ̀ ẹ̀yinjú olú ọmọ lèmi ń ṣe. Ó yá porogodo ayé ò nílùú fún mi jó. Èèwọ̀ òrìṣà èjìgbà onígbàrí ọwọ́ tẹ̀yìn dànù. Àrà pápá báyìí là bẹ́tu, ibi gìjàgìjà ńlá bẹ́tù, àrà fi dání ti rírí ṣe, ibi kìlọ̀kìlọ̀ ńlá bá kòkò. Bẹ́ẹ̀ ni ìta gbangba báyìí là bẹ́wẹ́ ajílékege. Ràṣídátù Ọlábísí Motúnráyọ̀ Ìràwọ̀ lọ́mọ, ìgbà ọdún ọdún kan ni.